Bọ́pọ̀lọpọ̀ ọdún wọn ti mọ̀ yẹn jẹ tó ààbò wọn ní kú, ẹ̀yin náà ẹ kú bọ́ bá yá.
يموت كل قوي وضعيف.
Ẹ̀yin ìyá wa ẹlẹ́yẹ, ẹ wo èèyàn tẹ́ ti jẹ́. Ẹ wo iye ọmọ ọlọ́mọ tẹ́ ti fa kásá ara rẹ̀ sún. Àwọn onígbọ́nà yẹ dáwọ́ dúró, ẹ má dáwọ́ dúró, ẹ má bá a sùn.
يموت كل قوي وضعيف.
Ẹ wo iye ẹni tó ṣe pé ọ̀nà gẹ́rẹ́gẹ́ ló mú wá, ẹ sì dá padà, ẹ sì ń gbọ́nà tí ọ̀tọ̀. Ẹ rántí tòun ti bẹ́ẹ̀ ààbò yín ní kù. Ẹni ọba ní ẹ̀sí ọkùnrin yìí jẹ́ rí náà wo ẹdúró lẹ́gbẹ̀ẹ́ báyìí bẹ́ẹ̀ sì kó kíní òun. Ẹni tó bá lẹ̀ sí ẹ̀yìn ìyá wa, òun ni ẹ̀hàn lè mọ̀, èmi mọ̀ pé ẹ̀ ń bẹ̀ yín sí wá sí fún yín ni. Àmọ́ etí mo mọ̀ dájú ni pé ẹ̀ẹ́dá.
يموت كل قوي وضعيف. يموت كل قوي وضعيف.
Ṣé àwọn ọ̀nà ń bọ̀ lọ wà wá jókòó kí n máa wọ̀ ọ́? Àá ń wọ́n faramọ́, ń wọ́n faramọ́. Wá jókòó yìí kí n máa wọ̀ báyìí. Ọmọlúwàbí èèyàn. Àjọ travel, òun lọ Egypt, èmi ń lọ bìkan, ibi tí ń lọ rìn ní dákọ̀. Wọ́n sáré tó jókòó lẹ́yìn inú pílẹ̀nì, mo ní àáfàá lẹ́nu yìí, àti adákẹ́jẹ́ báyìí, èmi ò sì lè dákẹ́jẹ́. Ó dákẹ́ tó fi sọ̀kalẹ̀ ní Egypt. Mo ní ìwà ń wo lọ́gbà tí ń sọ torí èmi ní stop over ní Egypt. Egypt lòún lọ. Ọlá àkọlé ọjọ́ náà, gbogbo bí ọba dé láyé òní kábùkù.
آمين.
Ẹ̀yin èèyàn, kò sí tá a fẹ́ jẹ lára ara wa táwọn ká fọ́ra wa ní. Kò sí tá a fẹ́ jẹ. Tó bá lówó lọ́wọ́, tó bá lò ní fún mi, họ́ọ̀bì rẹ, owó bí mo dàgbà dé ni, kọ́bọ̀ rẹ bẹ lọ́wọ́ mi ni. Àmọ́ bí tèmi bá bẹ lọ́wọ́ rẹ, ó mú wa. Wọ́n máa dábàá bá ti bìlíìfù eléyìí ni, yóò sùn mọ́ lọ. À ń retí ọ̀sílárì la fẹ́ wọ́ ọ́lẹ̀ báwọn. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lónìí, ọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run ni, kéèyàn Ọlọ́run mọ̀ wá rẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí, ẹnìkan ní ọlọ́la kálukú jòkó jẹ́. Ń gbọ́ àfáà yìí.
يموت كل قوي وضعيف.
Yàyà.
حفظكم الله.
Ohun rẹ̀ ń Sáàdù pé iyẹ̀ wọ́n jẹ́ ọjọ́ yẹ iye àsí.
يموت كل قوي وضعيف.
Ẹ̀yin àgbàlagbà, èmi ikú, èmi Ọlọ́run, wọ́n pa alágbára, wọ́n sì pa ọ̀lẹ.
يموت كل الملك ووزيره.
Wọ́n pọ̀ ọba ìlú, wọ́n sì pa jírọ̀ba. Wọ́n pa ọba, wọ́n pa jírọ̀ba.
يا صاحب القصر أيا.
Mo pe wá Aláàfin Ọ̀yọ́, ó dìgbà.
وداعا لموتك.
Ó dàbọ̀, ọmọ sí òfúkú rẹ̀ yìí.
وداعا لموتك.
Ọlọ́run lọmọ yẹn ní ó kú wájú wáyé. Wọn ò gbọ́ tẹlómi, Aláàfin Ọ̀yọ́ lọ fọ́nkáyé. Kí ló fà á? Ọlá ni, ọba ni, ọmọlúàbí èèyàn ni. Ẹlẹ́ẹ̀kẹrin ọ̀rọ̀ òun ni pé tí ń bá yé bọ̀ ọjọ́ pẹ́, àgbàlagbà ọba ni, kéèyàn tó bá òkú tó máa ya ẹ̀sẹ̀ ẹ̀rí bọ́ráyé lónìí. Tòun ti bẹ́ẹ̀, tòun tẹ̀sásáìsì, tòun ti kí n sáré, tòun ti ká máa ja ẹ̀sẹ̀, Aláàfin lọ Ọ̀yọ́ lọ́yọ́ máa jẹ́.
وداعا لموتك.
Wọn ò ní pààrọ̀ ọkọ̀, wọn ò ní pààrọ̀ ọkọ̀ Ọ̀yọ́ o. Dáadáa tí bàbá yẹn ṣe lókùtà máa sọ. Ọlọ́run sì kẹ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́, kò pákùrùn, ọmọ ń bẹ bám. Ọlọ́run kò sọ wọ́n dé èèyàn.
Amina.
Ààrẹ ni sàmì.
Amina.
Sára àwọn alága wa nílé yìí. Ẹ wá níyìn, ẹ wá níyìn, ẹ pè wọ́n wá níyìn. Ẹ máa bọ̀ níyìn. Gbogbo ohun tó ń wí wọn tiẹ̀ tí wí. Ẹ pé àwọn alátòdì, ọ̀rẹ́ mi lájọ wà ní ìlàjì. Èyẹ dáadáa. Inú rẹ̀ ọmọ ọdún. Àjọ wà ní ìlàjì ní Yúrìn. Gbogbo tó ń bá ń fẹ́ lọ lọ́wọ́ ọmọ sí fún ọ.
Amina.
Lórí ọmọ lọ́jọ́kọ̀.
Amina.
Èyẹ dáadáa. Àjọ wà ní ìlàjì ni lọ́dọ̀ Alhaji Sanusi. Nígbà mo sì parí wá sí ní àpáta tán, àwa kọrí sí ìlàjì. Adúgbò Ọlọ́run, ẹ̀yin Ìbàdàn, ìfẹ́ tẹ́ ẹ fẹ́ wa Ọlọ́run máa dá padà sára àwọn ọmọ yín.
Amina.
Wọ́n fẹ́ kí wọ́n jókòó tán dáadáa. Tọ́lẹ́ ni ẹni tá a bá tà, ẹ̀yin àfa, ẹni tá a bá tà, àá bọ̀ ni. Ẹ jẹ́ wọ́n jókòó dáadáa. Àní bínú, ẹ farabalẹ̀ sí àwọn tó sáà ní nǹkan gidi bí eléyìí lẹ́ kó wájú. Kò sí wàhálà kan láyé mọ́, àfàfọ́ wá sí tí ọba dààmú rẹ̀ láti wí ìṣẹ́jú mélòó kan ẹ̀bọ́ tẹ̀ kó wá àlọ́ lẹ́nu. Gbogbo àwọn ọmọ olórin wọn ṣe wàhálà kan, àwọn là ń ṣe wàhálà. Báyìí káwọn ọmọ olórin wọn olórin ṣe bá ti ń pé ọlọ́wọ́n ọba aléwájú rù aléwà háàbù aléwà táàbù ìbá ọlọ́wọ́n máa jẹ́ kó ṣẹlẹ̀ láàrin gbogbo wa mi, wọ́n sì máa lọ náwó. Wọ́n sì takú wájú ẹ̀, wọ́n sì máa já owó. Àwọn wà á kékékéké, àáfàá gbọ́dọ̀ kan tó kélé. Kékékéké, à ń ṣèyàwó. Ẹgbàá họ́ọ̀lù 5 million tẹ́lẹ̀ rí ó ti kọrin. Ẹ wá bà wá àfáà sábẹ́ tẹ́ǹtì gbogbo ẹ̀ ń gbóná hàn yín, ẹ̀ kó fáànù sọ́dọ̀ wa. Ẹ wá ṣe tán, ọkọ ìyàwó wá dìde bígbà tí nǹkan ń ṣe. Àwọn amúnáyà márùn tuntun tuntun mẹ́rin ẹjọ́ alájì bàbá wa ṣífì mọ́ ìyàwó tá à ń so ìgẹ̀ ìkọlọ̀ méjì ọjà bí màmú ìbá jẹ́ ni ó darí ẹ̀ gbogbo eléyìí ọjà kò sí ní so. Ṣé náírà márùn márùn bẹ́ẹ̀ kẹ́ ẹ fi lọ àwọn àfa bẹ́ẹ̀ bá kú àwọn là ń sin Èyí tó lójú kúnnú yìí tá àwọn tọ́lọ̀ wò àwọn aláàmọ̀ pàdé nu báàfù.
Platform.
Èyí tó kákò táwọn ọmọ rẹ̀ sunkún pé wọ́n ti kákò látòru nu, àwọn bàbá yìí ni wọ́n máa tí wọ́n ké táàbù máa nàbà ìwọ́ kọ́ ọmọ bí ọlọ́gbójú ara ẹ̀ bọ̀ ibi ọ̀hún wáyé ọ̀hún wáyé ayé ò sì wọlé wá. Bẹ́ẹ̀ kọ́lé yóò ṣòfò gbẹ̀yìn náà ni, bẹ́ẹ̀ lówó yóò ṣòfò gbẹ̀yìn náà ni, ebi orin tá a ní tí ò ní ṣòfò. Ẹ tọ́ka sí nǹkan náà. Ẹ máa kó àwọn àfáàlè. Ọlọ́run ní gbogbo ẹ̀dá mi tí mo dá yìí tíjú ẹnìkan àyàfà àwọn àfáà. Innama yakhsha Allah min ibadihi al-ulama. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹ bàbàrà àwọn àfáà, ẹ kó àwọn àfáà lé. Wọ́n lè gbé wọn tayọ bí wọ́n ti mọ. Àwọn àfáà náà lè bẹ́ẹ̀ rí. Ẹ lè rí Dangote kó gbé jígà bí sàrí ẹnìkan láyé.
Wọ́n ti ń pè wọ́n.
Kí ni àbálẹ̀ kó fẹ́ gbé jígà? Gbogbo olówó ayé ẹ̀ lérí wọn kó gbé jígà gbé sàrí ẹnìkan, àwa náà lè bá. Èyí tó bá tóbi jù nínú yín tá a rí gbélé yìí, bàbá kìbọnú sàrí yóò fún àbọ̀ hádìí rẹ̀ díẹ̀, bàbá rẹ̀ rí káwọn nu àbá yẹn hádìí ẹ̀ díẹ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́, àbá yẹn hádìí ẹ̀ há lọ́hùn. Èyí tó bá sì ga jù nínú yín tá a rí pé eléyìí tayọ 6 feet, àásàánú rẹ̀ kọ́ bàbá àkákò, àbọ̀ fi áàfù kún 6.5. Inú ọ̀rẹ́ mi tí òun ọ̀rẹ́ mi òun ò tiẹ̀ wọ 5.
Allah.
Kò sí wàhálà mi tọ̀rẹ́ mi ìrúgúdú ìwọ̀.
وداعا لموتك.
Ìwọ Aláàfin Ọ̀yọ́, bàbá dáadáa, ọlọ́ọ̀gbọ́ kẹ má banulẹ̀ Aláàfin jẹ́ ọlọ́wà bíọ́ ni.
Amina.
Eré Aláàfin láyé wà ń dúró de ọ̀sìlárì ni. Ọ̀dàbọ̀nù Aláàfin.
جمعت الدنيا.
Aláàfin Ọ̀yọ́, gbogbo téèyàn ní lóní, ọkọlé onílẹ̀, ọlọ́lọ́mọ yé kà tó ní, ọlọ́lọ́mọ yé mọ́tò tó ní, Ó kó gbogbo ẹ̀yọ́ bẹ́ẹ̀.
وأعطاك الله قوة شديدة.
Nínú ọba ọ̀kan ní Lámídì, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ tààrí láyé mọ́ yìí, ọ̀kan ni Ọlọ́run fún lágbára, agbára tó dáa.
فتركتها في يوم واحد.
Gbogbo ẹ̀yọ́ sì náà ń gbẹ́ máa lọ ọ̀nà Ọ̀yọ́ tẹ́ẹ̀tì máa máàkì àwọn ìyàwó ìyàwó ọ̀dọ̀ ọmọ ẹ̀ lẹ́ o, kẹ́ ẹ sọ́ra o. Àwọn ìyàwó àwọn ọba, ẹ rọra o. Ngbọ́ ọmọ wọ ọ̀ràn àràn kan fẹ́ make record, ó make record bọ́ sílẹ̀ Gambia ni.
فتركتها في يوم واحد.
Gbogbo ń ta ní bàbá Aláàfin Ọ̀yọ́ kọjọ Ọ̀yọ́ náà kọ́ bá yá fi bàbá gbogbo ẹ̀ pátá, ìjọ kan náà bàbá sì gbogbo ẹ̀ lẹ̀. Ẹ wo díẹ̀díẹ̀ ìrànlẹ̀, díẹ̀díẹ̀ èrò, díẹ̀díẹ̀, ìjọ kankan bàbá ní gbogbo eléyìí o. Àmọ́ gbogbo tó ní pátápátá, ìjọ kò sórí fi jùlẹ̀.
هاو على سفرك.
Aláàfin Ọ̀yọ́ ọmọ ṣe pẹ̀lú ìrìn àjò tó ń lọ yìí.
هاو على سفرك.
Ikú bàbá yèyé ó ṣe pẹ̀lú bí tó lọ yìí.
هاو على سفرك سفر بعيد بغير إياب.
Àfàwọn àgbà, ìrìn àjò tó jìnnà bí gbẹ́rì ìyá bẹ̀ yàtọ̀ sí pé ńlọ ìbọ̀ òkú fẹ́ sáré dẹ́kun á dé nísìn Aláàfin lọ́nu. Wọ́n kò tilẹ̀kùn yàrá rẹ̀ bílábàá yìí. Ẹ̀ alùpùpù wà dúró wáru wáru, wọ́n bọ̀ wá dúró wáru wáru bíi tiwa náà. Wọ́n máa pé ta lẹ ní ọ̀wẹ́, ta ní ọba wa wẹ̀? La ilaha illallah. Níjọ́ tí bàbá ní ti ń wẹ̀ fún rẹ̀, wọ́n wá wẹ̀ gbẹ̀yìn lóyè. Self contained ni mo kọ́ ọ̀dààmú ni self contained ké ìtàn ọkọ̀ òun sàárè ní self contained. Gbogbo ẹ̀yin tó ń gbé máa ṣe dáadáa tẹ̀ sí dáadáa, ìwọ́n tó ń bẹ ládùúgbò tọ́lọ́mù kí ọ tó tún wá retí kíjọba wa bá yín da ìyẹn rìn gíráàbù ẹ̀yọ̀ kan sójú títì, ìwọ gbọ́dọ̀ ṣe é, ìwọ náà ṣe wọ́n máa ṣàdúrà fún wọn náà. Gọ́tà tí ò tó kó ná mẹ́rin, òpó ná méjì náà ní gọ́tà yìí ìṣe ń bàdúgbò jẹ́. Ọlọ́run sì kí ọ, ìwọ náà gbọ́ bí òṣìṣẹ́ Ọlọ́run, gbogbo ẹni tí wọ́n kọjá bí wọ́n ṣàdúrà fún ọ. Ẹ̀kọ́ ẹ̀ ṣerú ẹ̀ ọ̀tọ̀ níbi tẹ́ lọ náwó sí. Ẹ mọ̀ pé ẹ̀sìn sẹ́fẹ́ nìkan àwọn ọmọ yín rẹ̀ kó jọ fún tá a sọ fún yín fáwọn ọmọ yín ọ̀nà àdúrà ni. Bí ẹ bá ṣe fáwọn bàbá wọ̀nyí, wọ́n jó olùbẹ̀rù Ọlọ́run, àwọn àfáà tán jòkó yìí, bí ẹ bá ṣe pé jẹ́ ní tí ń bẹ̀rù Ọlọ́run. Mọ́sálásí àdúgbò, ẹni tí ò náwó sí, tí ọba wa náwó sí láti wọ̀ kó ní ìjọba ti kú tó bá wá pè yín, ẹ̀yin náà rẹ́dì. Ẹ̀ ń gbé inú báàfù tó bá yẹ wà pera yín, Àdìsá lu tiẹ̀ débi tó bá lùdé. Ó lò sí ni kò fún akọ́bọ̀ tí kú yìí. Yálùwà ìwọ náà nà yìí tọ́ náà. Nínú báàfù rẹ̀ máa kó tì ígbì Ọlọ́run máa tó ní kò ní ṣe yé. Ẹ lu wọn tẹ́ lu kẹ́ tó dàbí lélẹ́rí. Àmọ́ àwọn bàbá wọ̀nyí ńláàánú púpọ̀. Wọ́n láàánú. Ọlágbára kọ́ da mọ́sálásí àdúgbò bàbá rẹ̀ wó kí wọ́n tó kọ́ òṣìṣẹ́ bẹ́ẹ̀. À ń lọ kọ́ òtẹ́ẹ̀lì. Ìgbọ́n tó ikú tó bá kọ́ mọ́sálásí ẹ̀yọ̀ kan báyìí. Láti jẹ́ náà specialize lọ́wọ́ ó ṣe lè tiẹ̀ kò ní papọ̀ mọ́ tiwa tá a kọ́ yìí. Kò yí Islam ò yí ẹlòmíì ọlọ́kọ́ gílọ́ọ̀bù bí wọ́n ti ń jó hóhò dìndìnrìn, òun náà wá ga sí àgàntara lálẹ́, wọ́n á gbé sífù nù ẹni tó níbi táwọn ti ń ṣàgbákò yìí nù. Wọ́n wá gbé rí ẹja wá fóun náà, sífù ẹ̀fìsì fàájì òun náà ń jẹ. Ẹ mọ̀ pé gathering ìjà nàmọ́nù, gathering ìjà nàmọ́nù lọ́kọ̀ọ̀hún táwọn kan kú torí 15,000 lórí bẹ́ẹ̀dì. Èló ló kù? Àwọn ẹbí rẹ̀ wà lọ, wọ́n wà lọ, wọn ò rí pé wọ́n ló ti give up 15,000.
Ìwọ́n wá ra mọ́tò 10 million fún àlè. Àwa lọ mọ́kà ọlọ́kan yín ó sì agélábẹ́ kan lọ́mọlọ́bí ìgbà tí ẹ lọ́wọ́ lòun wà wọ́n ti kọ́ tiẹ̀ kó tó sọ̀rọ̀ bàálù. Sàfà àti mọ́níwà tó sá níbẹ̀ lílọ ọ̀sà yìí. Àbúrò bàbá rẹ ni òníláàrí yìí ò sì kún. Ẹni wọ́n bí ìyá rẹ bíra wọn tó yẹ pé ńgbà wọ́n bí ìyá rẹ tẹnu wọ́n bí. Ẹsẹ̀ sọ́nà ni àwọn ọmọ rẹ̀ ò sì níláàrí ó sì ń wòran. Ṣé màá níbi tí ní àṣẹ? À ń lọ kówó fáwọn obìnrin. Ìwọ náà mú góòlù kan tó tó kúkú apá mi àbírin tẹ́ǹtì yìí. Àwa jù sọ́run ọlọ́run sáyé. Níkẹ́ni táwọn kọ̀ọ̀kan jí mú jẹ́ ọba kú, ayé láìkalẹ̀. Ó kè máa bọ̀ ẹ̀bọ̀ ẹ̀bọ̀ ẹ̀bọ̀. Ẹ̀wọ̀n kìíní wọ́n dúró kò sí tó lóun tí kíyàrí. Wọ́n kàn fòkúta já ní gbà wọ́n kàn tilẹ̀kùn ọ̀rẹ́ yẹ́nì kan máa kó. Aago kan bẹ tọ́ra Dubai olóhùn rà tó bàbá epo náà ẹ̀mú ẹ̀mú wọ́n sa gbogbo ẹ̀ pátá. Gbogbo tí òjì wo orúkú ráyè ṣètò Ọlọ́run.
لعمرك ما الدنيا بدار إقامة
Ajẹ́tùmọ̀ bí.
ولكنها دار اتقال لمن عقل.
Ajẹ́tùmọ̀ bí ayé náà lẹ pọ́nlé tó báyìí, ayé náà lẹ wà mọ́yà tó báyìí, ayé lẹ sùsù kágélé tì lẹ gbáyé lérí tó báyìí, ayé ní rẹ̀ yín ṣẹlẹ̀ ń lọ wẹ̀ẹ́wẹ̀ẹ́ báyìí, ayé tí ó padà tí ó sì di tẹlòmíì.
لعمرك ما الدنيا بدار إقامة ولكنها دار انتقال لمن عقل. هي الدار دار الأذى والقدر ودار الفناء ودار الغير.
La ilaha illallah. Ajẹ́tùmọ̀ bí. Ajẹ́tùmọ̀ bí.
ولو نلتها بأصافيرها لمت ولم تخد منها وتر.
Ajẹ́tùmọ̀ bí. Ajẹ́tùmọ̀ bí.
لأمري لقد درجت قبلنا قرون في معتبر.
Ajẹ́tùmọ̀ bí. Ajẹ́tùmọ̀ bí.
ويا ليت شعري أبعد المسيب سوى الموت من غيب ينتظر.
Ajẹ́tùmọ̀ bí. Ọ̀rọ̀ yà sí báyìí.
ولا تنس يوما تسجى على سريرك فوق الرقاب النفر. ولا تنس يوما تسجى على سريرك فوق الرقاب النفر.
Ẹ̀yin Ìbàdàn, ìjà náà ń bọ̀, wọ́n tẹ̀yẹ̀ kalẹ̀ sí ní bẹ́ẹ̀ báyìí. Àwọn mi ò ní lè wọlé. Láti dùn wíńdò wọ́n ti wọ́n gbọ́, ẹ́ láìláà. Ó kú náà ni. Àwọn kan sì wọlé, wọ́n á wò wọ́n tó. Ọlọ́run yọ bọ́ọ̀lù dáadáa. Wọ́n sì jáde. Ikú ìtúlẹ̀tò ni. Bàbá wa Khalifa bàbá lànà ní. Àbí bí ọba síkú, ẹ wo kú.
ولا تنس يوما تزجى على
Ẹ̀hìn.
سريرك فوق الركاب النفر.
Ọba àdì rẹ ayé ọmọ wa wù ọ́, ẹni tí ó yọ ọ wò, ẹni tí ó mọ̀ wù ọ́ gélégélé. Àwọn kan ti kọ́ kámẹ́rà dé nítorí tiẹ̀ wọ́n yà wọ́n ta ọ́ nù òkú, wọ́n fẹ́ dowó nù torí pé òkú.
ولا تنس يوما تزجى على سريرك فوق الركاب النفر.
Ẹ dákun, bá ń pè ọ́ sí lárí ẹ̀ ló mọ̀. Ara fún mi bóyá òun.
لعمرك ما الدنيا بدار إقامة.
Ẹ wọ́n ń gbowó, èmi ń ké.
ولكنها دار انتقال لمن عقل.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
ولكنها دار انتقال لمن عقل.
Dúró ná.
Allah.
Àti ìmẹ̀ni ó dé.
Ọ̀gá náà ni ẹ kú bẹ́ẹ̀.
Ẹjọ́ dé.
Ẹ dákun, ẹ kí wò sí Ọlọ́run.
Allahu Akbar.
Ẹ pé dáadáa.
Allahu Akbar.
Ẹ pé ẹlẹ́ẹ̀kẹta bí kọ́lọ̀ wọn dá wa lóhùn.
Allahu Akbar.
Ọkàn mi. Bàbá aláwọ̀ ọlọ́wọ́ jọ da fún bàbá èmi yóò gùn ẹ̀ ní rárí.
Amina.
Ìgbà mo ní ìwọ ń gbowó, èmi ń ké àwọn bàbá wa lọ́nà tẹ̀lé kí wọ́n fún mi náà lówó.
أدام الله حياته.
Ọlọ́wọ́ ò ní jẹ́ ẹ rárí.
Amina.
Bàbá wa ní owó yẹn sí owó yín.
Allahu Akbar.
Wọ́n láwọn bá fi ní 50,000 báwọn ṣe jókòó yìí. Wọ́n nítorí pé ìmọ̀ ní sọ̀rọ̀. Wọ́n ní àwọn tó bí ló ń sọ̀rọ̀. Ọlọ́run bá àlékọ́ ló máa ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́. Wọ́n ní ẹ̀kọ́ bàbá àwọn lé. Wọ́n ní Ọlọ́run ṣe fún bàbá àwọn lé lé. Wọ́n ní Ọlọ́run ṣe fún bàbá wa àgbà lé nílọrin.
Àmín. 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 Àmín.
Wọ́n ní bàbá wa àgbà Ájì Kamal. Wọ́n ní wọ́n fẹ́ gbé bàbá wa wá sí Ìbàdàn lọ́sẹ̀kọ́. Ṣùgbọ́n àwọn ará Ìbàdàn ní rárá o.
Wọ́n fẹ́ jù wọ́n lẹ̀.
Wọ́n ò fẹ́ tí wọ́n lọ. Wọ́n nítorí pé wọ́n ti mọ bí bàbá àgbà ṣe rí. Wọ́n ní bàbá wa àgbà Ìlọrin dẹ̀ ti gbọ́rọ̀ bàbá wa àgbà Bàbá wa Àdábì.
lẹ́nu àfáà wọn.
Wọ́n nítorí bàbá wa àgbà Tájúlẹ̀ Àdábì. Gbogbo ìgbà náà rí àdúrà Muhammad. Wọ́n ní kẹ́ ẹ sojú àlá o. Wọ́n lọ́rọ̀ yín gbọ́dọ̀ rí bó ṣe rí.
Alhamdulillah.
Wọ́n láwọn ti ń ṣàdúrà. Tí ò sí báyìí máa ṣẹ̀ṣẹ̀ sàmí mọ́. Wọ́n ní
Àmín. Àmín. Àmín.
Àmín.
Wọ́n lá láhọ́là. Wọ́n yóò máa bá mú fún yín ní.
Àmín.
Ẹ bá ń sámi, ẹ dákun.
Amina.
Wọ́n ní báwọn ṣe ń wò yìí. Níbi gbangba yìí. Kébé gbangba ń bẹ fún yín. Kébé ti kọ̀rọ̀. Kébé ti mẹ́.
Èbí àwọn ọmọ ẹbí máa kò sí sí yẹn.
Wọ́n lè yí táwọn obìnrin ẹbí kò ṣe é sí yẹn.
Ẹ àwọn ìyá yìí bí kò sí kí àti ẹ̀ka mú lásán ni àti ẹ bá ní àyè bẹ́ẹ̀ tí wò ní. Èyí tó bá dẹ́ mi wò.
Alábíbà.
À ń retí
Ó ti dé.
Olúborí. Ọmọ sàdé ó da fáwọn náà.
Amina.
Ẹnìkan gbogbo wa yìí retí. Gbogbo wa yìí. Ṣáàmù ṣáàmù mọ́lẹ́ nìkan gbogbo wa yìí retí.
Èso.
Ọlọ́run ló tó bẹ́ẹ̀ bá.
Lẹ́pọ̀ ń bọ̀ nbí. Mi fẹ́ kó ní spọ́tì. So àwọn èèyàn yẹn kẹ́ bá wa dáhùn padà. Ẹni ẹ máa fẹ̀ wọ́n, ẹ máa fẹ̀. Ẹ máa spread. Ẹ yẹ ká máa spread. Yes.
Wọ́n lọ́lọ́hun ló yá ẹ̀. Olú ọmọ olúborí, inú mi dùn sáà ni.
Ẹ bá báyìí ná.
Ìbàjẹ́ kò ní nǹkan ẹ̀ lọ́la Adéwálé. PMS kò PMS yìí ti gbogbo wa ní. Ó máa gbowó tó bàjẹ́. Torí kò sẹ́gbẹ̀ mìíràn tí a lè ṣe. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́ pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan. Ó yẹ gbé kémi gbé. PMS.
Ẹ dákun, kálukú ó jòkó lẹ̀.
Ẹni ká wá èèyàn kó lójú ọ̀nà. Kó bẹ́ẹ̀.
Kálukú ó jòkó, ẹni tá ẹ̀ ń retí náà ló dé yìí. Olúborí.
Bàgbà.
Olúborí ló dé yìí.
Ìjọba bòmí.
Olúborí ló dé yìí. Ẹ dákun, ẹ ọ̀gádẹ́sì kí gbogbo ìwé kálukú ọ̀nà jòkó ni. Ọ̀síláyì.
Ibi súnmọ́ bẹ́ẹ̀.
Gbogbo wa yìí, ìwọ náà retí láti àárọ̀.
Allah.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Bọ́lá wọ̀ bá fi orí bẹ́ẹ̀ lómi láwọn retí.
Àwọn kan ló ń jẹ ta, wọ́n ló ń jẹ ẹni, ìwọ ń lo tiẹ̀ lọ́wọ́ ni, ó sì lò ó dalẹ̀.
آمين.
Ìdáná dá ẹlòmíì lọ́nà ọ̀sílárì ọlá gbogbo ẹrun tí ń gbàwẹ̀ bọ́lọ̀ ti ní àgbà ní tọ́lá àwẹ̀ méjì tún ni o. Àwọn kan bẹ wọ́n ń gbàwẹ̀ wọn ò fojú gbà wọn bọ́dẹ̀ ni ọ̀gá láàyè wà wẹ̀. Ó sì bẹ̀rù àwẹ̀ Ọlọ́run sì ní àfojú gbà. Wọ́n dọ̀rọ̀ ọ̀rẹ́ yọ̀bọ̀ sọ̀sọ́ kúrò àwọn náà bá wọn sọ. Àwọn kan bẹ wọ́n sì ń sí àpẹ̀lú Ọlọ́run. Wọ́n ń gbàwẹ̀. Ọlọ́run wọlé arú wọn ti ń bẹ ní ọwọ́ mádàmọ̀ ní tiẹ̀.
آمين.
Ẹni ọba ga ọ̀sílárì, ẹni ọba ga nínú ayé kọ́ máa retí challenges. Ẹnu ẹ̀bẹ̀ rẹ̀ ní pé wọ́n náà mọ̀jẹ̀ pa àwọn kà mí.
آمين.
Ọlọ́ta ṣé ń pọ̀ gbà kọ́nà ọ̀tá rẹ̀ kí ọ pé ó bá ṣe á máa ọ̀tá rẹ̀ sí. Àbọ̀lọ̀ mú kálukú àdáwọ̀ mọ̀. Ẹnu àdúrà ní kọ́nà mọ̀jẹ̀ pa àwọn kà ọ́. Ọlọ́run yàn tó kọ́kọ́ mu níjọ́ tó ṣe wẹ̀ ẹ́, Ọlọ́run yàn tó kọ́ gbé ní ọlọ́wọ́ ẹ̀ tó gbé sí ọ lẹ́nu. Ọlọ́run yẹn nù. Ìdáná bò ní dá o.
آمين.
Wá sí tí mo fẹ́ ṣe lónìí, ní mo ti tẹ́, mo fẹ́ ṣe wá sí ìbẹ̀rù Ọlọ́run. Bàbá wa lọ́nà ẹsẹ̀. Gbogbo ẹni tí ń bá ń bẹ nínú ayé tí ó bá bẹ̀rù Ọlọ́run, ó ṣàgbákò ojú àlùkìyámà. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ bá parí ẹ̀jẹ̀ mọ́.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀sùlárì, ọ̀tọ̀ ní bíbí, ọ̀tọ̀ ní dídá. Ọ̀tọ̀ ní bíbí, ọ̀tọ̀ ní dídá. Bí mo ti fẹ́ jẹ́ nìyí tèèyàn lónìí, mo ti fẹ́ jẹ́ lónìí bí ọlọ́dà ló dé.
يا أيها الذين آمنوا.
Bí mo ti fẹ́ rí ní ọ̀sùlárì orí bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا.
Ipò tí mo fẹ́ rèé, Ọlọ́run kẹ́mi náà wọnú ìwé ìtàn ọ̀sùlárì orí bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا.
Kí n máa bọ̀ kí lè ọmọ ọ̀rọ̀ kí wọ́n pé ta ni kí wọ́n pé ọ̀sùlárì ọ̀sùlárì orí bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا.
Wọ́n ti pàṣẹ lémi lérírí, èmi gẹ́gẹ́ mo fẹ́ mọ pa àṣẹ fún nǹka èèyàn àìmọye èèyàn ọ̀sùlárì àṣẹ dé.
يا أيها الذين آمنوا.
Wọ́n ti sòfin lémi lérírí tí mo tẹ̀lé gbogbo òfin tí mo sì gbọ́dọ̀ mú lò ọ̀sùlárì òfin dé.
يا أيها الذين آمنوا.
Àmọ́ gbogbo tó wá níyì wá fi bẹ̀rù Ọlọ́run lé lókè báyìí. Gbogbo ẹni tí mẹ́mí tó o bá bẹ̀rù Ọlọ́run, gbogbo òun tó ń kí báàtì òfò ni.
يا أيها الذين آمنوا.
Mo bá lọ Mákà, tó o bá páyà Ọlọ́run, gbogbo eyín góòlù òsì tó kàn wá ọ̀sán lásán.
يا أيها الذين آمنوا.
Ọba lọ nígbà 40, kọ́ lọ nígbà mílíọ̀nù. Ọba páyà Ọlọ́run, ọmọlú lọ ní.
يا أيها الذين آمنوا.
Ọ̀sùlárì Ọlọ́run wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ olùmọ̀pẹ̀ yín tẹ́ bá gbèmí Ọlọ́run ọba gbọ́ ìwà gan. Kọ́lọ́run tó sọ̀rọ̀ yẹn, olùmọ̀pẹ̀ yín tẹ́ bá gbà mí gbọ́ o. Gbogbo wa yìí kọ́lá gbọ́ lọ́hùn gbọ́, ẹlòmíì gbọ́ lọ́hùn gbọ́ tójú, ẹlòmíì gbọ́ lọ́hùn gbọ́ tẹ̀rí ahọ́n, ẹlòmíì gbọ́ lọ́hùn gbọ́ tọkàn. Àwọn tọkàn wọn àwọn Ọlọ́run fẹ́ bá sọ̀rọ̀. Torí pé bàbá ni ẹjẹ́ á máa túra wa. Alájí Gàlájí bọ́ta ní ìtú gbogbo ara rẹ̀. Tẹ́ bá di ẹlòmíì láìsí pé a fẹ́ jagun Biafra yóò ga tó báyìí. Nítorí kí ni ọ̀pá Ọlọ́run ni.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ wá gbà mí gbọ́ ni mo pè yín, wọ́n á fẹ́ bá yín sọ̀rọ̀.
اتقوا الله.
Àṣẹ takùn lọ́ọ́.
اتقوا الله.
Ìdí bẹ̀ wọ́n fídíò wa, wọ́n máa ń gbé obìnrin bẹ́ẹ̀ bí àwọn àfa àtọ́jú ìdí lọ́dọ̀ àwọn àfa. Lọ́dọ̀ àwọn ìyá wa ajínasẹ̀.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ bá gbèmí ọlọ́wọ́ bá pé mo fẹ́ bá yín ní gbólóhùn, Ọlọ́run sọ̀rọ̀ báwọn.
اتقوا الله.
Àkọ́kọ́ tọ́rọ̀ kọ́kọ́ wí, ó ní ẹ̀pá yèmí Ọlọ́run o. Ẹ bẹ̀rù èmi Ọlọ́run o. Ẹ jẹ́ jìnnìjìnnì èmi Ọlọ́run ó mú yín o. Ọ̀gá tí ń bẹ níwájú ẹ gbọ́dọ̀ sáré ẹ̀. Ọ̀sùlárì bọ́ gbàgbé bàtà kálẹ̀ tẹ́nìkan bá wà mọ̀ dé pé ẹ̀sà ẹlẹ́kejì ni a ti rí àṣẹ́sàlẹ̀ ń bẹ̀ wọ́n ni ọlọ́wọ́ bọ̀ mọ́.
يا أيها الذين آمنوا.
Ọ̀sùlárì kọ́ ọmọ mú mi lọ́wọ́ kálejò ó dé ó sì gbé kalẹ̀. Ọwọ́ àtàlejò tó sì wọ́n lọ tán ẹni gbé fún wa gbé ẹ̀sà omi tẹ́ mú kò ní. Onímọ̀yọ̀dá ìwọ gan gbé mú.
اتقوا الله.
Ọ̀sùlárì bájá bájá ọba gba tèèyàn mọ́ ẹranko dáa púpọ̀ nísìnyí àti sọ fún wọn fẹ́ràn rẹ báyìí torí pé ńgbà tó ọba bọ̀ báyìí ọ̀fi ọmọ nù. Ọmọ Ádámà ó ti parí ẹ̀ tán kó o sì yẹjú rẹ yóò sì tẹ̀lé báyìí yóò sì mọ̀ gbé báyìí yóò sì máa rẹ́rìn kọjá gbẹdẹ gángan.
اتقوا الله.
Ayé òun àmọ́ tó jẹ́ orí yí báyìí. Ìjọba àná ọmọ ìyá wọn a máa bára wọn ṣe, wọn a sì máa bára wọn sọ. Lóde òní láyé bá díjú, ọmọ ìyá wa ń lépa ọmọ ìyá rẹ̀, ọkọ ń lépa ìyàwó rẹ̀, ọgbàgbé fàyàlù àyà. Ibi owó wọn dé nínú ayé nísìn, ẹ bá pe omi mi pé sọ́ọ́ lè tọ́kọ ẹ 2.5. Yóò pé ẹ wá lálẹ́ eléré ibú àkúrò àǹfààní ẹ̀ náà jẹ́ mọ́mọ́ tọ́jú àwọn ọmọ ẹ wá lálẹ́.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ gbèmí ọlọ́wọ́ ọba gbọ́ mo fẹ́ bá yín sọ̀rọ̀ àṣetákù lọ ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ páyà Ọlọ́run, ẹ̀yin ọmọ ṣẹ́ ẹ páyà rántí ijọ́ tó kú omi ìbò ni.
ولتنظر نفس ما
ولتنظر نفس ما قدمت لغد.
ما قدمت لغد واتقوا الله.
Ẹ̀rí.
لغد واتقوا الله.
Kí ni ó wò rí kó wo tóun ti tì síwájú fọ́jọ́ ọ̀la o? Kí ló ṣe fọ́jọ́ ọ̀la? Sọ́là rí ọ̀dà bí ààrẹ lè rí. Sọ́là rí ọ̀dà, sọ́là rí òṣùwọ̀n bí ààrẹ lè rí. Àyà Ọlọ́run ní Kùránù. Wo tó rì mọ́lẹ̀ nítorí ẹnìkan sọ wàdúrú tó rì mọ́lẹ̀. Ẹran àyè, màálù àyè, ọ̀bẹ gbóná, ẹ̀ẹ́dú kọ́kọ́ pé ọ̀gbọ̀n nítorí ẹnìkan. Síbẹ̀síbẹ̀ náà ẹ̀ rí mú. Ẹ wá dúró tẹ́ rí mọ́lẹ̀. Bóun ló ṣe wájú Ọlọ́run, sọ́là rí ọ̀dà. Bàbá tó dákẹ́ ẹja máa gbéra pé tọ́pìkì Buhari Musa ló lè pé sọ́là rí ọ̀dà.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Èmi kọ̀ọ̀kan kọ́ wá wo kí lòun tì síwájú fọ́jọ́ ọ̀la àwọn kó gbogbo gbèsè ayé ẹ̀ kó kù sínú àjọ àṣẹ kó wá kú ò báyìí kó wọ́n tó sẹ́kù. Ọlọ́wọ́ ni wọ́n takùlà ẹ̀ẹ́mẹ́jì ní takùlà wà nù àyà nínú súrà. Ọwọ́ alẹ́ méjì nínú àyà kan so takùlà takùlà ẹ̀ páyà mi ẹ̀ páyà mi. Ẹ bá wáyé lónìí ìbẹ̀rù Ọlọ́run kọ̀ wá síbi tá a wá tá a ti rí bá. Kọ́nà lọ́dọ̀ àwọn àfa àfọ̀dọ̀ àwọn bàbá wọ̀nyí ló sẹ́kù sí àwọn bàbá wa lára sẹ́yìn ọ̀dọ́ orú wọn àwọn orú wọn. Gbogbo àwọn ọ̀dọ́ wọ̀nyí ibi owó bá ti lè wá kọ́ wá.
À ń gbà lọ́nu. Àwọn àbáwọ̀ ya jíire nǹkan wò kó tó gbà tiwa tòde òní kọ́. Nígbà wọ́n mú àbá àgbẹ̀ kí lélẹ́yìn. Wọ́n lè rìn èèyàn ni. Ilé ayé fi ṣe ó ló ti kú làwọn fi kú. Ó ní wasting product ni òun sì kú. Ẹ̀wọ̀n ọdún 7 wọ́n fún un. Máa lọ wasting product níbẹ̀ ẹwà àfa ẹwà balẹ̀ ló kọjá àfa.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Mú bẹ̀rù Ọlọ́run lọ lé bẹ̀rù Ọlọ́run lára ìyá rẹ̀ tọ́jú ìyá rẹ̀ náà. Bàtà ẹsẹ̀ rẹ̀ ṣéwé níyà rẹ̀ ní. Aṣọ tó ń wọ̀ quality aṣọ ni ṣé ìyá rẹ̀ ń wọrú ẹ̀? Bí ìyá rẹ̀ ọba wọrú ẹ̀, ìyá rẹ̀ fabẹ́ jóná.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Oúnjẹ tó ń jẹ ṣéwé níyà rẹ̀ ń jẹ ìlà rẹ̀ léèrè. Ìwà kẹjàdà sínú abọ́ àtàlákàn àti pọ̀nmọ́ tọ́kátà mi. Ìyá rẹ̀ ń jẹ ẹ̀fọ́ kò ní stew. Báwo lẹ ṣàdúrà àlìjánnà ó lè lọ bẹ̀.
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
Ọ̀sárì kí n di oṣù 9 inú àwọn ìyá wa. Oṣù kìíní ó ní iye tá a jẹ, oṣù kejì, oṣù kẹta, títí dé dóṣù 9 ọdún wa níjọ́ tí wọ́n fẹ́ bí wa bíbẹ̀ ti ṣe fótóró tó tó pé déédéé ká yìí ìní fótóró náà yóò sì làyìlàhà ẹ̀wọ̀ ẹ̀rọ̀pẹ̀ ní Allahu Akbar.
Allahu Akbar.
Yóò sì ràn, yóò sì gba èèyàn. Ìbọn tàtàn àṣẹ ọlọ́wọ́ ìtúndé yóò ti sọ yóò ti sọ báyìí.
ولتنظر نفس
Ìtúnṣe sọ̀rọ̀ náà lẹ́yìn ọba tó máa rọjú. Ẹ máa wọ náà. Lẹ́nu bí ẹ bá sọ̀rọ̀ tó bá ní nǹkan ẹyọ kan tó jẹ́ nǹkan tó yà lẹ́nu yà ní ẹnu nǹkan tó náà fi jù wá lọ́nà. Nǹkan wo? Uncountable ẹni ó dá wa gbogbo nǹkan lè jù wá lọ. Látara rẹ̀ ni wọ́n ti yọ pé ẹni ó ju ni lọ ó lè sọ nínú. Ẹni ó ju ni lọ lè sọ nínú. Ìbẹ̀rù Ọlọ́run òun là kọ́kọ́ wò. Ọlọ́run bẹ́ẹ̀ bá bẹ̀rù mi bẹ́ẹ̀ bá kọ̀. Inna Allaha khabirun bima ta'maluna. Dájúdájú Ọlọ́run tẹ́ ẹrù èmi Ọlọ́run ni. Khabirun ni mí. Olùfúnni nírò bima ta'maluna pẹ̀lú gbogbo tá a sí. Ìjọ àlùkìyàmà àṣírí òtù. La ilaha illallah. Ẹ ríra wojú àlùkìyàmà. Wọ́n máa fún ẹlòmíì létí bọ̀ wájú Ọlọ́run àwọn màláíkà. Àgbásọ̀tún gbásòsì. A máa wò pé Aláàjì ni. Ee, àwa náà wọ́n náà máa gbà pé bò tìbí ó ti rí ayé náà. Àáfàá mi ń lu ayé ọ̀kankan lè rí ẹ̀rí kọ̀kọ̀. Ó wọ́n ká ṣe wàá máa wọlé ẹjọ́ ibi tẹ́ ti kúrú yẹn ló máa jò. Ẹ bá rí kọ̀kọ̀ rẹ̀ ẹ̀ ní gbé wù rẹ̀ kankan wọ́n rẹ̀ ní gbé wájú ọlọ́wọ́ ẹ̀ wá rí. Wọ́n mọ ẹ̀ńbò ni wọ́n máa fún àfáà mi bọ̀ wájú ọlọ́wọ́ báyìí tí gbogbo ó sì gàdígàdí báyìí. Aṣọ àṣírí ìjọ sí ọjà nù.
إن الله خبير بما تعملون.
Wọ́n ní bá kékeré.
إن الله خبير بما تعملون.
Ẹ̀yin ò lè kékeré ní. Ojú omi ìgbà òjú aláwẹ̀ nu yín gbogbo ẹ̀ dálì kìá mọ̀. Ẹ máa da ayé nù tó sẹ́ gbọ́.
Jọ, jọ, jọ.
Ẹsẹ̀ 6 péré ẹgbẹ́ ti di àgbákò yàrá.
إن الله خبير بما
Inna Allaha khabirun bima ta'maluna.
إن الله خبير بما تعملون.
Chairman olùfúnni náà ló lè mi Ọlọ́run nípa gbogbo tá a bá gbáyé ṣe. Ìwọ tó bá tẹ̀lá jẹ́ máa bá lọ. Ìwọ tó ní kọ́mọ ọlọ́mọ máa wọlé wa máa bá lọ. Ẹ pàdé ara yín jọ̀kẹ́.
Allah.
Ẹ pàdé. Ẹ sọ́ra pẹ̀lú àwọn agbára kí.
Ẹ fọlọ́run kù, ẹ bá ti fọlọ́run tiẹ̀ ti tán. Ẹlòmíì torí wọ́n ní agbára odidi èèyàn ló lò. Kò sí bẹ̀rù Ọlọ́run ni. Tọ́ bá ní bẹ̀rù Ọlọ́run kí ẹ fẹ́ lódidi èèyàn bá gbára sí. Kò sí tó lè lò ó kù. Ó kú. Ọmọ mi ọmọ wa rẹ̀ àdúgbò ni wọ́n ti ń jà. Mọ̀rùkẹ́ni wọn tí wọ́n ṣe fún lọ́nà mẹ́kọ́ lábẹ́òkúta, wọ́n fẹ́ tẹ̀sí ẹ̀wò ládùúgbò. Ó ní ṣáàwò wọ́n ju àkéṣì ní ọwọ́lé ni. Yóò yè ni, yóò yè ni, níbi ọkà wọ́n jù sí. Wọ́n ń wo ọkà lọ́kàkà báyìí. Níbi ọba lọ́nà ṣáàwò. Ọ̀sọ̀ yára ẹni tí ọ̀rọ̀ ọmọ láyé mọ́. Eléré ibú ọmọ. Ẹ jòkó jẹ́ kẹ́ bẹ̀rù Ọlọ́run. Ayàwó ló tún kàn.
ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم.
Ẹ wáyà tó tẹ̀lé rẹ̀ yàfa. Vice chairman, ẹ wáyà tó tẹ̀lé. Ọ̀sìlárì, wala takunu kalladina nasullaha. Ẹ má dàbí àwọn tí wọ́n gbàgbé Ọlọ́run o. Sábà kí n bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀dá náà tó gbàgbé Ọlọ́run. Aláyé tá a wá yìí, ìta bá tẹ àtẹ̀gbé ni irọ́ lọ́pa. Ọ̀tẹ̀gbé. Ó lè lágbára débi kọ́ tẹ̀gbé pé kọ̀sẹ̀ tí ó bí ọ, Ọlọ́run bí ọ, Ọlọ́run bí ọ. Wọ́n ti kọ́ kalẹ̀ sínú iṣẹ́ rẹ̀. Àmọ́ tó bá bẹ̀rù Ọlọ́run, ó firi. Ọlọ́run sì ní ìrètí kẹ́ túbá. Tẹ́ ẹ bá túbá bí gbogbo tẹ́ ẹ sì tẹ̀ débẹ̀ mọ́. Èmi Ọlọ́run, mo mójú kò mọ̀ ya, èmi náà wò mọ́. Ìwọ kan tó máa gbé, àwọn bá wa lọ́ba dé fẹ́mi 60 ká máa túbá náà. Tá a sọ fún ọ, bóyá 39 ló kù torí wọ́n di 60. Wọ́n gbọ́ mi ò kírun nínú yín. Ẹgbẹ́ ọ̀rọ̀ bọ̀ ìjà ní wọ́n bá di 50 bí àwọn bàbá rẹ̀ sí láwọn kírun. Tá a sọ fún ọ báwo, bóyá 40 ló kó láyé tó rí di 50. Ajẹ́pọ̀ wáyé asán, ó sì kó bẹ̀ lásán.
ولا تكونوا كالذين نسوا الله.
Ẹ má wala takunu kalladhina nasullah. Ẹ àfáyà yẹn láti máa ń wí.
ولا تكونوا كالذين نسوا الله.
Ẹ má dàbí àwọn tó gbàgbé Ọlọ́run o. Ìgbàgbé Ọlọ́run tí mo wí ni pé gbogbo ohun tí ó dà ọwọ́ wọn ló wà, wọ́n sì gbàgbé Ọlọ́run ó béèrè. Wọ́n sọ olówó èyí ọ̀rọ̀ ti Ọlọ́run ọ̀rọ̀ ti kárùn náà ni ẹnìkan olówó tó. Wọ́n padà dé ní ẹ̀kọ́ náà ni. Ìmọ̀ lọ́ba ní lọ́mọ fi dáyé rú kò sì rọra balẹ̀ àná bàbá wúrà ìbẹ̀nu gbọdọ̀ ní Ismaila làásán ní ìfẹ́ lọ́wọ́ ẹ̀ iná ló kó bá ìbẹ̀nu gbọdọ̀ ní. Lágbára lọ́ba ní méjì ó gùn ọ́ kò fi páyọ̀ Ọlọ́run má gbàgbé Ọlọ́run.
ولا تكونوا كالذين نسوا الله.
Ẹ má dàbí àwọn tó gbàgbé Ọlọ́run gbogbo ẹ̀ láwọn bàbá wa lára ṣe ń pariwo fún wa nípa àfisírí gbogbo ẹ̀.
فأنساهم أنفسهم.
Ọlọ́run ni wọ́n gbàgbé èmi Ọlọ́run, ara wọn ni wọ́n gbàgbé. Ó yẹ ń bọ̀ wájú èmi Ọlọ́run, ẹ wọ́n sẹ́ òkè àsìráàtì akọjá mẹ́ra yìí la ilaha illallah. Ẹni mi ò ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ òkè àsìráàtì wọ́n lọ wé ojú orí lọ. Ẹ ọlọ́mọsá sàánù mi àti ìyá àgbàdo ọba mi tọ́lọ̀ lọ. Ẹni mi ò ti máa bọ̀ gbogbo sẹ́ gbogbo ọwọ́ yóò ti gbàgbé. Gbogbo rírì èdè tó bá yẹ ṣe kò ní rántí mọ́. Ń dà ní báyìí. Mo pè rọ àwọn màdá gbogbo ọ̀bọ̀ ó di jù à.
ولا تكونوا كالذين نسوا الله.
Wala takunu kalladhina nasullaha. Ẹ má dàbí àwọn tó gbàgbé Ọlọ́run.
فأنساهم أنفسهم.
Fáńsá ànfúsàwọn tí wọ́n gbàgbé ara wọn. Ẹ̀yin Ìbàdàn, ẹ wo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Ẹ rí báwọn tọ́lọ́hun kó wọlé lọ́wọ́, wọ́n gbàgbé Ọlọ́run. Ọ̀tọ̀ ní ń tààrù, ọ̀tọ̀ ní ń tààbá. Ẹni bá fẹ́ gbádùn bàbá wa nísìn, àwọn bàbá wa baálẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ gbádùn wọn, ní tí bàbá lè dìde, tí bàbá lè ta gidi sí nísìn, tó lè kọ bí ara sí, ẹnìkan gbé mọ̀lúù kan fẹ́ kú. Àmọ́.
Ẹ wọ́n ń para wọn ní kinní, wọ́n ń lura wọn ní kinní. Bàbá òpè yẹ èmi ti ń lọ tèmi, ẹ máa ṣe tẹ́ bá ṣe ẹ̀sìn. Bá a ti ń bá bọ̀ ní mọ̀lú ló kù tọ́ káwọn bàbá wa náà lè ẹ bá wọn láàrin wọn táwọn náà rí fìlà pẹ́ kí tí wọ́n fún wọn lábẹ́rẹ́. Lẹ́yìn tí wọ́n ní wọ́n á tọ́jú gbogbo ayé níjọ́ ìdáná gbogbo alábọ́ sí títì lé bàbá lé bàbá ó tiẹ̀ tó tiẹ̀ wá dùn méjì ló kọ̀ mí tí wọ́n ń jẹ́. Ẹnìkan fẹ́ bú ẹnìkan tó bí bàbá ló fẹ́ bú ni démi ni wọn mọ̀. Ń bọ̀ kọ̀ sọ̀rọ̀ o, ọba níbi mo dúró sáré. Ìlú àti ìgbẹ́ lórí ikú Buhari wọn náà. Mo ní sẹ́ ẹ̀rí báyìí. Ṣé ẹ̀rá mú ni kú ni báyìí.
ولا تكونوا كالذين نسوا الله.
Ìjọba Nàìjíríà níjọ́ kìámà níta fi dà yín mọ̀ ó yàtọ̀. Ìjọba àwọn òyìnbó ó sì ra wọ́n kọjá lọ́dọ̀ lọ́hùn pẹ̀lú gbàdúrà. Àwọn aláwọ̀ funfun gbogbo iye wọn wọ́n kọjá. Ìjọba Nàìjíríà ọlọ́run bá fẹ́ dájọ́ sí wa yóò pè é dúró náà wọ́n fẹ́ sinmi díẹ̀. Torí pé àwọn tọ́ọ̀gì lẹ́jọ́ kan.
ولا تكونوا كالذين نسوا الله.
Ẹ̀yin jàmá, ẹnìkan tó tó fẹ́ ní sẹ́mà méjèèje àti tí ń bẹ nú ẹ̀, ẹnìkan tó tó fẹ́ nílẹ̀ méjèèje àti tí ń bẹ nú ẹ̀. Níbo ni ẹ̀wà á kó lọ? Ta ló kóró ẹ̀ lọ rí? Ẹni ó kó ń tójú di yí lọ tó láwọn òde tòsí mọ́, ó kú náà ni. Níbo ni ẹ̀wà ń kó lọ? Bẹ́lẹ̀ ìbádé máa ṣe náà. Bí tọ̀hún bá dé máa sún ní ẹ lọ wo Ìbàdàn káàkiri yẹnyẹn ipò mí ìgbà wọn ò lè kúrò mi ọ́ 30 ọdún sì ni. Láàánú aláṣẹ ẹ̀wọ̀n yà aláṣẹ tá a ti ń lò. Kí ni ọ̀jẹ̀ wọn ṣe gbẹ̀ fún wa? Wọn ò ní bẹ̀rù Ọlọ́run.
Allah.
Àbáyàyà.
Subhanallah.
Ọ̀sìnárì mímọ́ Ọlọ́run.
Alladhi khalaqa kulla shay'in ithnayn.
Chairman, mímọ́ Ọlọ́run ọba tó dá gbogbo nǹkan ní ìsìnlẹ́yìn méjì méjì.
Zakara wa untha.
Ọ̀sìnárì, Ọlọ́run dá ọkùnrin ó sì dá obìnrin. Ẹ bá wọ nǹkan, ó dá obìnrin tán níta máa wò haranharan ó fi sí wọn lá. Ẹlẹ́mìí sálùwàlá nígbà tó tọ́jú ìyàwó tiẹ̀ lé ìyàwó tó ti bímọ bíi mẹ́rin, òun wá sí rògbòtò ọwọ́ sọ́tọ̀ dáa ń kọjá lọ, òun gbàgbé sálùwàlá. Ìyàwó tiẹ̀ bẹ́ẹ̀ lórí wọ́n dàbí ìnáwó ilé ko níbi àìrí nǹkan rí jẹ, níbi àìfún ní nǹkan rí jẹ. Wàá bomi sẹ́nu ẹ̀mẹ́ta wọ́n ní ayọ̀nù ọyọ̀ kínní ọyọ̀ kejì kèèyàn tẹ́lẹ̀ bá bí ẹlẹ́ẹ̀kejì. Ẹni ó jòkó ti wá pé kí ló dé? Tọ́jú tiẹ̀ náà, wọ́n tọ́jú ẹ̀ ní. Wọ́n bá tọ́jú tiẹ̀ náà yóò wà pa. Bẹ̀rẹ̀ bẹ̀rù Ọlọ́run tiẹ̀ náà láti bẹ̀rù tọ́jú ilé rẹ̀ yọ tọ́jú ilé. Nígbà tí kìá mọ̀ ìyàwó ẹlòmíì yóò lè yọ náà jẹ́ náà wọ̀. Ẹlòmíì ò tọ́jú ọmọ kò sì tọ́jú ìyàwó. Ẹsẹ̀ kọ́kùnrin ló bóòlù ó ṣe wájú Ọlọ́run ẹ wo gbogbo dáǹsẹ̀ ni lọ́ọ́ fún ìwọ náà fowó tó bá kù kún èèyàn jẹ iná ni.
Fẹ́ tọ̀ láìfù là ń ṣe.
Àwọn ìyàwó Ọlọ́run láwàdé wọ́n wọṣọ àwàdìkára fún wọn, wọ́n jẹun àwàdìkára fún wọn, yóò mú mi àwàdìkára fún wọn. Gbogbo ẹni tí ń bá gbé ìwọ náà lọ fi tọ́ èrè lógún 15,000, ìwọ náà fi 10,000 kù. Tí ìyàwó sì fi kó lóòótọ́ tó fi lè bọ́ wálé bó ti ń jẹ́ wọ́n ń jẹ iná. Àwa ni wọ́n ní àtọ́jú wọn, ìjọ tọ́jú ìyàwó rẹ̀.
Zakara wa untha.
Ọjọ́ wọn lọ́kùnrin àti obìnrin ní àyà.
Al-ma'a wan-nahara.
Ọlọ́run dá ilẹ̀ àtomi.
As-samaa wal-arda.
Sánmà àti ilẹ̀ méjì dání.
Al-layla wan-nahara.
Ọ̀dà òru àtọ̀sán ọ̀kan ló lọ́wọ́ yìí tó bá tún ṣe díẹ̀ nígbà tó wà tó kàbí wákàtí mẹ́rin kan lẹ́sẹ̀ òru òde.
Ash-shamsa wal-qamara.
Ọ̀dà oòrùn Àtòṣùpá méjì náà.
زمان الخير وزمان الشر.
Ìgbà rere àti ìgbà burú ọ̀dọ̀ méjèèjì.
يا Ṣèyí Mákindé.
Ó wà pé yá Ṣèyí Mákindé.
Yá Ṣèyí Mákindé.
Òòrí ọba ní Ṣèyí òfin ṣìn. Bẹ́ẹ̀ ni Ṣèyí ni. Wàá tó wí.
Yá Ṣèyí Mákindé.
Gómìnà wa, His Excellency, mo pè yín.
Zamanuka hasana.
Àwọn ẹgbẹ́ onímọ́tò wọ́n nígbà rẹ̀ yìí ìgbà tó dáa ni.
Zamanuka hasana.
Gbogbo ọmọ Ọ̀ṣúnlárì wọ́n lásìkò rẹ̀ yìí ìgbà rẹ̀ ni.
Zamanuka hasana.
Àwọn tó ti lọ ire ni tiwọn náà, àmọ́ tiẹ̀ yìí Ṣèyí Mákindé ọbẹ̀ ta tàwọn tó ti lọ.
Zamanuka hasana.
Kí ló tún wí?
Máa sọ̀fà khairu min ma'il kadari.
Mákindé, Mákindé, orí omi tó mọ́ tí ò rú rárá.
Khairu min ma'il kadari.
Ó lóore ju omi tó dàpọ̀ tó rú lọ.
Hukumatuka hukumatul khairi.
Òkú màtúkà òkú màtúkà khairi. Ìjọba àwọn Mákindé, ìjọba tó dáa ni. Nítorí àpè ní ìjọba tó dáa ẹ̀ mọ̀ gbọ́n ní.
Siyasatuka siyasatul khairi.
Obìnrin ní abọ́tò yìí, obìnrin bá máa ṣe wá sí lọ́wọ́. À ń ṣe wá sí lọ́wọ́ dàpọ̀. Èmi náà níyàwó wá gbé níyàwó nínú ìbá ńlá làásì rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀. Èmi náà níyàwó. Tó
Siyasatuka siyasatul khairi.
Mákindé, òṣèlú rẹ̀ òṣèlú rẹ̀ ni. Òṣèlú rẹ̀ ni.
Zamanuka khairun min kulli zaman.
Mákindé, orí ìgbà rẹ̀ tó lóyìí ọwọ́ adájú gbogbo ìgbà tí wọ́n ti lò lọ lọ́yọ̀ State náà.
Ahlu sana'i.
Kí ló wí?
Ahlu sana'i.
Àwọn oníṣẹ́ ọwọ́ tí ń bẹ lọ́yọ̀ State.
Wàtújáàrí.
Àwọn oníṣòwò tí ń bẹ nínú Ọ̀yọ́ State.
Yafrahuna.
Gbogbo wọn ni wọ́n ń jó, gbogbo wọn ni wọ́n ń yọ̀.
Wa yaquluna hukumatuka hukumatul khairi.
Gbogbo wọn ni wọ́n ń jó tí wọ́n yọ̀. Wa yaqulu hukumatuka hukumatul khair. Gbogbo wọn bí àdúgbò wo ìjọba Ṣèyí Mákindé yìí máa dáa o.
Wakazalika ummalul baladi.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn civil servant nínú Ọ̀yọ́ State.
Yaquluna hadha al-hukumatu.
Ọ̀sílárì ní gbogbo wọn ni wọ́n ń pariwo wípé ìgbà Mákindé tá ń lò lọ́wọ́ yìí.
Hukumatul khairi.
Ìjọba rere kìí ṣèjọba kàlòkàlò.
Wa ahlul baladi.
Ìjọba rere kìí ṣèjọba ẹyọ̀bẹ wá ẹjẹ́ àpín.
Wa ahlul baladi.
Ìjọba rere Ṣèyí Mákindé ń lò lọ́wọ́ yìí kìí ṣèjọba bàbá jẹ́ tán ta ni ó bí wá.
Wa ahlul baladi.
Ọ̀sílárì kọ́dà àwọn aráàlú.
Yafrahuna bi hukumatika.
Wọ́n sì ń dunnú pẹ̀lú ìjọba Ṣèyí Mákindé.
Wa kullu awladi sagiri wal kabiri.
Gbogbo àwọn ọmọ kéékèèké àtàwọn ọmọ ọ̀dọ́ yányán.
Wal masakin.
Àtàwọn aláìní tí ń bẹ lọ́yọ̀ State.
Wal aramili.
Gbogbo àwọn opó tí ń bẹ lẹ́kùn mẹ́rẹ̀ẹ̀rin Ọ̀yọ́ State yìí náà.
Wal yatama.
Gbogbo àwọn ọmọ òrukàn tí wọ́n lẹ́nìkan mọ́.
يفرحون ويقولون حكومة جميلة.
Ọ̀sẹ́rì gbogbo àwọn tá a kà á rẹ̀ ilé ni wọ́n ń dùn pé àwọn tí ń lò ìjọba, ìjọba tí ń bá wọn ti Ṣèyí Mákindé yìí ọkà àárò ju gbogbo ẹ̀ lọ.
ومما سمعنا
Inú tá a tún gbọ́.
أنك تدفع أموال العمال
A gbọ́ pé Ṣèyí Mákindé yìí a máa sanwó àwọn òṣìṣẹ́.
في كل شهور فورا فورا.
A máa san ní kíákíá, kì í jẹ́ pẹ́.
يا حاكم البلد.
Ń bọ̀, ń bọ̀. Wọ́n ní 23, 24, 25 ó ti sanwó. Ẹ dábò ìlú kan bẹ́ẹ̀ ìrìn dágọ̀ bẹ̀.
في كل شهور فورا فورا.
Ẹ dábò stéètì kan bẹ́ẹ̀ ìrìn dákọ̀ rẹ̀.
في كل شهور فورا فورا.
Gbogbo owó wọn lọ́wọ́ gbogbo ẹ̀ ni wọ́n fi tán.
في كل شهور فورا فورا.
Ṣèyí Mákindé okú sẹ́yàrá ọ̀sọ̀gbàdọ̀tún fún yín lọ́yọ̀ State.
Ìgbà ọ̀tún. Ìgbà ọ̀tún.
يا حاكم البلد شيخ ماكندي.
Ọbẹ̀ kọ́kọ́ torí bí bàbá wa wí ṣe yìí Mákindé tó wí gbogbo aláwàjọ wí ọyá tó wí.
يا حاكم البلد شيخ
Mákindé.
اتق الله.
Wọ́n á bẹ̀rù Ọlọ́run.
وفي كل أوقاتك اتق الله.
Ayé yòówù tó lè dé Mákindé, ayé yòówù tó lè wà. Jẹ́ páyà ọlọ́wọ́ ọmọ bẹ́nu ọkàn rẹ kó dúró síbẹ̀.
في سرك وعلانيتك.
Ṣèyí Mákindé kọ̀kọ̀ ní gbangba kẹ́bẹ̀rẹ̀ ọlọ́wọ́ wà pẹ̀lú rẹ̀.
تقوى الله هذا.
Ìbẹ̀rù Ọlọ́run tí mo wá wí yìí o, ẹ̀yin Ìbàdàn.
أعني به.
Tí mo bí ìyè pẹ̀lú kọ́bẹ̀rù Ọlọ́run.
ألا تفعل ما يغضب الله.
Òun ní kọ́ gbogbo àti òkú tí ó lò ń bẹ̀ kí ṣe yọ̀ dàpọ̀ kọ́mọ̀ sí tí ó bí Ọlọ́run náà.
لأن الدنيا
Torí pé ayé kò bá ní sọ̀rọ̀ ẹ̀dá lẹ́rí.
وقت وزمان.
Ọ̀sílárì ayé àsìkò ní àtìgbà lórí olóògbà tiẹ̀ lọ́wọ́ báyìí. Ẹnìkan lànà ọba wọ̀dù rárá ọ̀sílárì. Ebe nìkan nìjẹta ọ̀sílárì ọba wọ̀dù. Ebe nìkan nìjàrún ọba wọ̀dù sí àárín rárá. Ọ̀sílárì ó ṣe tiẹ̀ lónìí ẹ̀jẹ̀ bá bọ̀ ọdún sí àárín tí wọ́n bọ́.
لأن الدنيا وقت وزمان.
Torí pé ayé àsìkò ní àtìgbà.
ولكن هذا الزمان
Àmọ́ ọ̀sílárì ìgbà tá a wá lò lọ́wọ́ yìí
قد فسد بقيل وقال.
ó ti bàjẹ́. Kí ló jẹ́ bàjẹ́ ọ̀sílárì? Ẹni pẹ̀lú wọ́n sọ pé wọ́n wí pé wọ́n ní wọ́n wí. Ọba kan jẹ́ ìyá kan ló bí wọ ẹ̀yìn Ìbàdàn. Àwọn àmọ̀ ìyá náà lò ní. Àbáwọn ọmọ rẹ̀ tó bí lẹ́yìn wọ́n ti bàyé jẹ́. Wọ́n sọ kọ́dọ̀ táyàwó ẹ̀ wọ́n ní. Wọ́n sọ ìyàwó tọkọ fẹ́ràn bí ojú. Wọ́n sọ dẹ̀ tọkọ ọ̀fẹ́ rí tọ́dà bí ìgbẹ́ wọ́n ní.
عن سفيان الثوري.
Ibi tí ti ṣàdúrà lóde òun. Náà
أنه قال:
Sùfìyànù Sàwùrí òun lọ sọ báyìí.
دخلت على جعفر الصادق.
Wọ́n ní mo wọlé tọ̀ Jáfàrù Sọ́díkì.
فقلت له:
Èyí wá ń sọ fún Jáfàrù báyìí.
يا ابن عمي رسول الله.
Bí Ọmọ wọlé tọ̀ mo ní ìwọ ọmọ ẹ̀gbọ́n sí Ọlọ́run sọ́lọ́ àárín Yorùbá nẹ́bí.
Sallallahu alaihi wasallam.
Ẹ Yorùbá nẹ́bí ń bẹ̀ o. Ẹjọ́ kárí.
ما لي أراك سكت.
Ó ní bàbá sọ pé máa ní ara kàṣàkàtà èyí ṣe tí mo rí ọtọ̀ dákẹ́ náà.
ولا تخلط الناس.
O ò tiẹ̀ dàpọ̀ báwọn èèyàn ò jòkó láàrin àwọn èèyàn, kí ló dé?
فقال نعم.
Ó ní bẹ́ẹ̀ ni.
في العزلة السكون.
Ó lóòrí kí n dáwà tí mo wà yìí, sùkúùnù ni ìfàyàbalẹ̀.
وفي السكون راحة.
Ó rí ìfàyàbalẹ̀ tí mo wà yìí rọ́ọ̀hà ìsinmi ni.
وما قدر لك يأتي إليك.
Lẹ́rìí ẹ̀ńtọ́gbọ́lọ́mọ ọba gbọ́ ọkọ̀ mọ̀wùlẹ̀ kanjú rárá. Ìtọ́lọ́hún bá kọ́ mọ́ ọ tiẹ̀ ní ọ̀jẹ̀.
يا أبا سفيان.
Afáàjẹ́ sàdúrà.
فزاد أهل الزمان.
Ọ̀síláyé. Iṣẹ́ àmọ́nù mọ́ bọ̀ wá. Ìwọ lọ́wọ́ mọ̀ta ni kọ́kọ́ pè mo fẹ́ gbọ́. Ibi owó bá wọ̀ yẹ kí èèyàn rówó ọ̀yá ta ni kọ́kọ́ pè. Kọ́gà kọ́kọ́ olórí oko ni kọ́kọ́ bẹ̀rẹ̀. Tá ń gbé dání. Wọ́n ní àdúgbò. Sáré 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 sáré. Kí wọ́n tó mú ti olórí oko rí. Ọlọ́wọ́ ẹ̀sọ́ ẹni ìyẹn dáadáa ọ̀rẹ́ mi. Ọ̀sọ́rì ọ̀rẹ́ mi. Ọ̀gá ní kẹ́ ẹ máa ṣe. 100 ọmọ yìí dà yọ 40 mẹ́ lọ kó síwájú bàbá wa lánàá ṣe àlejò lèmi onílé làwọn. Bàbá òye ẹ̀dá pèsè kí ajé bẹ́ẹ̀ wá fi kún ti yín. Ọ̀sìláàrì ní kẹ́ ẹ má kó owó wèrè kankan jáde fún mi o. Kí ni? So ti fọ́. 2.2 dà ẹ má bínú o. Èló ni? Ọ̀sìláàrì kò bọ́ ti ṣe. Ẹ ní bọ́ ti ṣe ni. Wọ́n wá sọ̀rọ̀ àwọn ọkọ̀ bíi mẹ́rin. Láì ṣe pé aládàá obìnrin lé. Òun dà. Wọ́n ṣèjàmbá wa jẹ́ wọ́n kan wọ́n kan. Gbàyè wà ní wọ́n kánjú.
Ẹ má kọ̀ bá àrùn ọgbọ̀n ẹ má kọ̀ bá àǹtẹ̀ ṣe rẹ̀.
Ọ̀yánu 50,000 yọ 15,000 lọ fáwọn àfáàlú. Olórí ogun káàbàbà. Olórí ogun mọ gbà wà mọ́kàdúrà kan. Gbàyè lọ́wọ́ lọ fáwọn bàbá ní 15,000 bẹ́ẹ̀. Olórí ogun wọ́n ti ṣe mọ́kàdúrà kan. Bó ti rí mo bí Ọlọ́run, mo sì fi Ọlọ́run bí Ọlọ́run. Mo wá fẹ́ ìṣúná Ọlọ́run bí Ọlọ́run.
Gáàsù.
Bọ́ọ̀ bá ta Ọlọ́run jẹ́ òní fi gbó sàárè ọmọ.
Lọ́sọ̀ fáwọn tó wà lẹ́yìn.
Amina.
Ẹ sáré dáadáa.
Amina.
Owó rẹ̀ dà. Owó tó bá wò sàárè ọmọ.
Ẹ wọ́n ní a máa ṣe gáàsù lẹ́yìn ká máa ṣe donation. Ká máa gbé donation.
Tuntun ni mo fẹ́. Tuntun ni mo fẹ́. Jókòó. Yọ 50 bá lọ.
Wọ́n ní mọ́gbà 20. Lọ́wọ́ ni ọ̀dà fún sinari bó ti jókòó yìí. Wọ́n ní mọ́gbà 20. Ọlọ́mú un. Nígbà 20. Ẹdẹ fìlà ó ṣe déédéé láwà ní ẹwà ní ká mọ́gbà 20. Èló? 30 ṣe kábà 30 yọ 10,000 báwa bàbá. Tani? Èló lọ fún wa? Wọ́n ní gbà yọ 5. Ẹ kàwé kẹ tó kó fún mi ni ọ̀gá ní kẹ kà á. Ọ̀sìnárì wàláyé òun ní ìyá wèrè. Ọlọ́run mú àwọn èèyàn ní ìlú rẹ̀. Agbájọ sí àbọ̀ ló sáà ní kí n jí òde tó bẹ̀rẹ̀ o. Olú ọba sọ́ọ̀tì ni. Ọ̀ya yọ 10,000 bàbá 10. A ọ̀ya wọ́n ní wọ́n fọwọ́ wá sí. Ẹ máa jáde wá tàní, ẹ máa jáde wá. Ọrọ̀ láti 50, ọ̀ya ẹ̀yọ 10 fún bàbá.
Ọbásanjọ́ 20.
Ọbásanjọ́ àdà OBJ. Ẹ dágbára fún, ẹ dágbára fún. Olórí oko ló wí bẹ́ẹ̀. Àwọn ọ̀jọ́ ọ̀dà.
Ẹ mo ṣe.
Èyí tí tiẹ̀ ọba pẹ́nu yín á yọ àdúrà ẹ̀ dànù nínú àdúrà tá a bá ṣe. Á yọ dànù. Yọ tó dànù wà wà. Ọ̀rẹ́ mi ti dáwọ́ rẹ̀. Èló ẹ̀dá sí wa. Omi mà lè má pè é. Ẹni abá ka jẹ́ tí ọba pé á yọ àdúrà rẹ̀ dànù nínú bọ́ọ̀lù bá gidi o. Yọ 15,000 bá wà 15. Ọ̀ àyọ 5 mílíọ̀nù fún wọn. Ẹ kú ọ̀sán ẹjọ́ wo orí náà. Ẹ kú báyìí. 100, 100. Ní tí mo bọ̀ òun náà wọ́ọ̀rì. Èló ni ẹ? King of boys. Àlọ́ o. Èèyàn kúkúrú tó ń kẹrin kúkúrú ránṣẹ́. Kó kọ́ bàbá. Àwọn àfáàdà. Wọ́n yọ láti fún yín yàn. Tátú ní ẹ wọ́ dáadáa o. Amúbí ẹ̀yà dà tó kúpa òun ni. Ǹdẹ́ owó dà. Èrè ẹni gbàlọ́ ẹ̀. Wọ́n ní àgbà 20.
Ó sì lọ.
Ìní gbàgbé o. Gaskiya ìdílẹ̀.
Àṣìṣì tó ń wò.
Fún 20 ni. Yọ 5 fún àwọn ọba. Ẹ rí àwọn èèyàn wá dé nítorí nígbà wọ́n bọ́ sí láàrin ìlú ẹ̀yìn. Ọlásùnkànmí nílẹ̀. All for God motors. Bọ́ bá ní kó lè fún mi lówó, olúwa náà gbé mọ́tò kan wá fún mi kí wọ́n gbé lọ.
Ìsìlẹ̀ àwọn ọmọ bá rẹ̀.
Kò tó 100 o. Kí n gbà.
Ìjọba fóònù.
Ẹyọ tẹ́lẹ̀ lọ́wọ́ wa.
Ló máa ń fóònù wọn.
Ǹdínlẹ̀. Bàbá rí pé òní sẹ́ńkì lọ́wọ́, yọ símù méjèèjì ọkọ̀ fóònù lé lọ́wọ́. Tá ń gbowó dání.
Hello. Gẹ́ẹ̀ tó jókòó, gẹ́ẹ̀ yìí tó jókòó.
Kò sí
No.
Kí n gbà.
Ẹni ká má ṣe donation tó ti gbowó.
Ẹ máa wò wọ́n, ẹ máa wò wọ́n.
Ẹbí ò lè mú un lọ ni. Iṣẹ́ kí ló gbà?
Ahẹ́. Ẹ máa gbé Pàṣípà ni o. Wọ́n máa dà á lẹ̀ ni o.
Tiẹ̀.
Àwọn wa kékékéké. Ẹ àgọ́.